Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Fàdà mi kọ́ fàdà. Ọ̀gá bẹ́ẹ̀ lọ. Ọ̀gá bẹ́ẹ̀ lọ. Láyé mi, irọ́. Ẹ̀gbọ́n, dasọ̀dasọ̀ kan lè dasọ̀ tó ẹ̀ o. Láyé mi, irọ́. Torí ọlá láti fi ẹ̀ ìfẹ́ kan sí ìwé ìwọ ti kára àwọn tó wọ́n láyé. Ọmọ Bọ́lá lé ìrèlè ní òtún ìwọ ìlọ. Sàlámù ní òwò. Ọ̀gá lérò ní òwò. Sẹ́rí àlọ́ èdè à, èdè à, sẹ́rí àlọ́. Wasamama, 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 alo, alo. Mr. Container Congo. Ọkọ ni mo kéré lórí òkú. Àlẹ́ bí mo kéré òbí rẹ̀ lọ́sàn.
Orúkọ mi ni Wùmí Ọlábìntán. Ìwúrí gbogbo àwọn ọmọ tó ń sin bàbá ẹ̀. My dad was 95 years before he died, so definitely I'll be happy because he wasn't sick when he was alive until he died. So inú mi dùn pé gbogbo àwa ọmọ la gbẹ̀yìn wọn, kò sí kankan tí wọ́n fojú sunkún nínú gbogbo wọn. So I'm really proud to be one of the daughters. Bàbá mi jẹ́ ẹni tó máa ń kó àwọn èèyàn mọ́ra, tó wà tolerant. Ó máa ń kóyàn mọ́ra, ṣùgbọ́n kinní kan ni pé disciplinarian ni wọ́n. Tí wọ́n bá sọ pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ láti achieve ẹ̀. Wọ́n máa manage time wọn very well, so he's very good at that. Tó bá sọ pé àsìkò báyìí làwọn fẹ́ ṣe nǹkan báyìí, àsìkò yẹn ni wọ́n máa ṣe. So mo learn yẹn lára wọn. Tá a bá fẹ́ lọ síbì kan, at least bóyá bí few hours to the time, you have to be there láti má mess up. Wọ́n jẹ́ èèyàn kan tó ṣe pé elétò ni wọ́n, elétò tó máa ń kó èèyàn mọ́ra, tó dẹ̀ máa ń dáríjì àwọn èèyàn.
Àtúbọ̀tán àwọn èèyàn wọ́n ní pé tó kéré. Àwa la kéré kòrò kòrò nílé orí. Àwa la kéré kòrò kòrò nílé orí. Àwa la lọrin tuntun dé wálé ọmọ wa ní mọ́ àdìmọ́ mi sáríà. Nbẹ́ mi lápò ìdí àsìkò inú fẹ́lẹ́ bàbá dé. Àwọn akọrin má gbọ́dọ̀ jẹ́ Olóbùrò bá palájà ẹsẹ̀ sínú mọ́. Kékeré wà kọ́ ẹsẹ̀ òwe. Ọlọ́run mo ṣe. Tó fún mi lọ́nà ìtọ̀ tó jẹ́ sẹ́rin.
Aṣojú kòkòrò lọ ṣiṣẹ́ sójà. Bá ti já sọ́kùn bíi pépà. Àìṣeṣẹ́ sójà tòró lé o. Bá torí owó lọ ṣe mẹ́ríkù. Máa já bẹ̀rẹ̀ sóìní fẹ́mi o. Adìyàn kan yóò rí ẹjọ́ adé. Wọ́n máa dúpẹ́ fọ́lọ́ o. Tó fò mí lọ́nà tó kò jẹ́ ṣe orin. Àlá tí màmá bá ní kékeré mi, màmá gbé mi lọ sọ fún mi. Ó lóun rí màmá kan lójú oorun. Wọ́n ní iṣẹ́ ẹnu ṣáàlù ọ̀pọ̀ ṣe là iṣẹ́ ẹnu báwo. Wọ́n rò pé máa ṣe bọ́ọ̀sì kọ̀ǹdọ́tọ̀ ni ó. Kí pèrò fún olóyìnbó, kí pèrò fún ẹlẹ́gbà. Ọ̀ kì í ṣe iṣẹ́ lọ́ọ̀yà o, bóyá pásítọ̀ ṣálọ̀ mọ́ ṣe. Kò pẹ́ kò jìnnà lọ́lọ́run bá fi yé gbogbo wa. Pé iṣẹ́ orin ṣáà iṣẹ́ mi. Kíkọrin tó dùn láàbò, kí lè fi lu sí wọn ní ìbàdí. Ọ̀rọ̀ orin. Ọ̀rọ̀ orin o, ayé ẹ̀ máa ọ̀rọ̀ orin ṣàwádà. Ọ̀rọ̀ orin. Ọ̀rọ̀ orin, ayé ẹ̀ máa ọ̀rọ̀ orin ṣàwádà. Ọlọ́run o! Kọ́ọ̀nù kọ́ pẹ́. Ọlọ́run tí ń rọ̀jò ọ̀rọ̀dá. A ṣètò bí ó tutù láàbẹ̀tọ̀ a máa mú bí ọyẹ́. Ọlọ́run tó ní ìsúnù ọba tó ní jíjí. Ó ti gbẹ́tọ̀ Ọlọ́run ti ṣe dáadáa. Ẹlẹ́dùnmarè alábẹ́nu àmà sásì. Ó ṣẹ̀dá ẹja tó bẹ̀ lómi tó pata sí wọn lẹ́nu. Ó ṣẹ̀dá ẹranko tó fẹnu gbọ́. Ọlọ́run tó ṣẹ̀dá ẹyẹ òfurufú. Ó wá fàwọn ọmọ inú nù àdánù. Ó fi wá jọjà ẹranko nígbó. Ó fi wá jọjà igi tó bẹ̀ lóko. Ó fi wá jọjà ẹja tó bẹ̀ kú o. Ẹ ò rí iṣẹ́ Ọlọ́run. Ẹ ò rí iṣẹ́ Ọlọ́run. Àkọrin tó dáa lóde tó bá ti jòyè tó wà ó láéláé. Ẹ ò rí iṣẹ́ Ọlọ́run. Tó bá ti jòyè tó wà ó láéláé. Aláàjì Karim mi. Bàmí Adépọ̀jù kú kalẹ̀ bàbá wa dé. Mo fi tọwọ́tọwọ́ dá orúkọ máa ìbàdí wálé. Wọ́n ti lọ́wọ́ ọmọdé ò tó bẹ́ẹ̀ pẹ̀tà àgbàlagbà wa kékeré. Oríire tá a bá ṣe ní fẹ́rẹ́ fún ìyá Adéwálé. Látọwọ́ bàbá wa dé wálé.
Padà tó ní àdúrà Adéwálé. Torí ọ̀rọ̀ tó dùn tó dùn wọ̀ bá wà sọ kódà kòkòrò wọ̀ pé sí wa létí. Adé pọ̀ jù. Ẹ̀rù iṣẹ́ Ọlọ́run. Àkọrin tó dára lóde tó bá ti dòde pé wà ó náírà. Ẹ̀rù iṣẹ́ Ọlọ́run. Àkọrin tó dára lóde tó bá ti dòde pé wà ó náírà. Adébáyù. Padà wọ́n lè ní báyìí ìyá ló àti faramọ́. Ẹni bá bá wọn rìn àkọ́kọ́ àti faramọ́. Ẹni bá wọn rìn àkọ́lé. Ẹni bá rìn wọ́n ti ní kò ní kò sí ó. Ẹni bá rìn wọ́n ti ní kò ní kò sí ó. Ìgbà ọkọ ìgbà àdá tó ń gòkè délé. Òkè ó jẹ́ òkè mú. Òkè ni ó jẹ́ ní ìmọ̀ bàbá wa lé. Abíwá pẹ̀lẹ́ bí orí adé tù. Àbádé wa lé ní àbíbá kóríkórí. Kíkú má pa láàbì nílé wa lé. A ó máa tàṣàlà tí wọ́n ṣe o. A ó máa tàṣàlà tí wọ́n ṣe. A ó máa tàṣàlà tí wọ́n ṣe. A ó máa ṣàṣàlà tí wọ́n ṣe o. A ó máa ṣàṣàlà tí wọ́n ṣe. Ẹ wá bẹ́ẹ̀ náà wọ́n mi. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ lọ́wọ́ mi. Ẹ wá wò mí lóde o. Ẹ jọ̀ọ́ ẹ wá gbà mí jọ. Àṣàyọ́lá ní mọ́. Ọmọ mi kú lẹ́gbẹ̀ẹ́. Bàbá. Ó ṣe lẹ́yìn máa dà ẹ̀ lọ́wọ́. Bíkà authentic okúrò aláàbísà ńlá. Bàbá wa lẹ́yìn ò bàbá. Tẹ̀wá gbọ́ Adébọ́lá authentic. Àwọn àjáyé bàbá wa. Ọ̀gá Bello Sàlámì o. Ìlọrin Àfọ̀njá ẹ̀kọ́ tó bí o. Àjáyé bàbá wa dé lọ́wọ́lọ́wọ́. Alájíyé kìdí mi Adépọ̀jù. Àjáyé bàbá wa.
Òkìlọ̀. Aláàjì Adépọ̀jù máa bá yín lọ Òṣogbo òkè. Ọ̀ṣun Òṣogbo bó gbèmí òkè. Ọ̀ṣun Òṣogbo bó gbèmí òkè. Àjà ayé màmá. Mo ṣe Prince Adékúnlé Adébíyì. Ó sọ̀rọ̀ ọmọ mi lọ́wọ́ kan. Adéníyì ajá àṣà. Ọkọ̀ bàtà fi ṣàdọ́là lọ́wọ́. Ìṣolóṣogbo, ìṣolóṣogbo. Ẹni ìṣolóṣogbo, ẹni ìṣolóṣogbo. Ọlọ́run tó ìjòkó. Èèyàn kàṣà fi ṣàdọ́là lọ́wọ́. Bàbá wà ládé o. Ọmọ bàbá Adépọ̀jù lọ smart. Ọmọ tó jọ fàdà gidi gan. Smart yo. Èèyàn Mr. Johnson ní wọn. Bàbá tóbi lójó. Lójó. Adépọ̀jù ìjọ fàdà. Smart ìjọ fàdà. Smart Adépọ̀jù. Mo wòye títí o, mo wòye títí. Mo ní mo wòye títí o, mo wòye títí wípé kìíní kan ò bẹ̀rù. Tọ́lọ́wọ́n bá tó fi sọ̀rọ̀ yọ, fáwọn ọmọ ènìyàn, àṣẹ Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run ọba ni. Àṣẹ Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run ni.
Àṣẹ Ọlọ́run ni.
Ọlọ́run kọ́ délé ayé ó dáadáa nípa.
Àṣẹ Ọlọ́run ni.
Adá tẹ̀lé ó dá lọ́kùnrin.
Àṣẹ Ọlọ́run ni.
Bí tẹ̀lé bàbá dáyé lóbìnrin ni ó.
Àṣẹ Ọlọ́run ni.
Ó ní kó máa bára wọn lò pọ̀, wọ́n máa bímọ tiwọn.
Àṣẹ Ọlọ́run ni.
Tọ́ba bímọ náà tó kọ́ sọ́mọ náà lórúkọ ni.
Àṣẹ Ọlọ́run ni.
Tọ́ba tọ́jú ọmọ, kò tọ́jú ẹbí o. Tọ́ba tún dàgbà, kọ́ padà kọ́ tún rọrùn ni.
Àṣẹ Ọlọ́run ni.
Kò sẹ́ni tó lè wà láyé o, tí ò ní rọrùn.
Àṣẹ Ọlọ́run ni.
Erùpẹ̀ sá ni wá, inú ẹ̀ làwọn padà sí tó bá yẹ.
Àṣẹ Ọlọ́run ni.
Mo ní yẹ̀pẹ̀ sá ni wá, inú ẹ̀ làwọn padà sí o.
Àṣẹ Ọlọ́run ni.
Bàbá dé mi, Babátúndé. Ọlámi ìtọ́ mi, ọkọ̀ mọ̀lẹ́bí ó. Ẹkú lè dé bàbá yìí.
Babátúndé lẹ́lẹ́sì ọ̀rẹ́ ọmọ ni. Ọlábìntán lẹ́gẹ́sì lọ́rẹ́ o. Ọmọ tàbí táǹkọ̀ ló máa gbé lẹ́tà àkọ́tà lọ́jọ́ iwájú. Ẹ̀yin ọmọ Adérẹ̀mí àdọ́pọ̀ Ọlábìntán. Ó fọ́mọ ọlọ́dún kẹsàn-án kó tó jáde láyé. Bàbá bàbá tó débi Ọlábìntán. Ọkọ̀ ìmọ̀lẹ̀ ti bọ̀ bọ̀ wá. Bàbá dúdé bàbá olúwa tó ṣe yìí ni bàbá kọ́lédè o. Ẹkú lédè bàbá yìí. Adéyẹ̀mí bàbá tèmi tọ́pẹ́ mi àpèjá rẹ̀ ẹ bá mi kájú mi Ọlábìntán. Ó bá ṣe bàbá lọ. Ohun tó ṣẹlẹ̀ sí wa. Adébíyí màmá mi kọ, bàbá bàbá tó jẹ o. Ọkọ̀ kan náà ń mímí Adébíyí náà. Ọkọ̀ tàṣà tí sàbẹ̀là ni ọ̀la ṣe. Adékùnlé mi ọmọ ta Adébíyí Ìjẹ̀bú ọ̀kàrẹ̀ ọmọ tọwọ́ Manchester connection. Bàbá Desmond ohun tó ṣẹlẹ̀ sí ẹ̀. Bá mi kọ̀ bàbá jẹ́ o. Torí bàbá ọmọ ní fọmọ sílẹ̀. Iná bá ti kú ṣe ló ń gbé bojú. Bọ́dẹ̀ bá kú ṣe ló fọmọ rẹ̀ kú. Àwa ti gbẹ̀yìn bàbá wa, ọmọ ní ọjọ́ tó wà congratulations. Akérèmí, òbí máa bí òbí máa. Òbí máa bí òbí máa. Túndé wá wẹ̀yìn bàbá o. Adékúnlé Prince ó sọ ọ́ bọ́dá ìlọ òyìnbó. Ẹ wá wẹ̀yìn bàbá o. Ẹ wá wẹ̀yìn bàbá o. Adérẹ̀mí ọ̀la bí tán. Gbọ̀ngàn ìnàkùn káwọn mọ́ tó lọ. Ọkọ̀ Ìyábọ̀dé àgbọ̀lá ọ̀la bí tán. Bàbá bàbá Túndé ọ̀la bí tán ọkọ̀ ìmọ́lẹ̀. Bàbá tèmi tọ́pẹ́ òbí. Bàbá ọmọ mi ayatadé. Ìjẹ̀bú lọ kọ́. Ipá kò ní tilé gbogbo adé tó wálé. Olóró pé pátá ẹ̀kọ́ta lọ. Ọmọ bàdé kúlẹ̀ lórí ìdí. Bàbá Desmond, bàbá Donald, bàbá Dẹ́sí. Bàbá Débi tó kiri. Ẹ wá wẹ̀yìn bàbá o. Ọmọ mi ní ó sì ní. Tí mo bá ń dàgbàlagbà, tí mo bá darúgbó. Yóò sì kí mi. Ẹni tó bímọ tí ò tọ́. Ìyá jẹ́ òtítọ́ tó bá ọ. Ilé ayé tọwọ́ yìí. Tọ́lọ́ wọn Ti dá ẹ lóhùn pé kò bá wọn lọ́mọ láàyè. Kò yà fowó tọ́mọ̀ mi àyùbá kó pariwo. Ẹ wọ gábẹ́lò Adébáyọ̀ ọmọ sàlámì mi. Ó fowó rọ́mọ education ṣe ráyé. Oríire tọ́mọ máa ṣe ti bàbá ẹni o. Ọmọ mi kú oríire bàbá tó bí ẹ sáyé. Tèmi ni mo sọ Adéwọlé àyíká gbọ́kúrú. Ẹni tó bá bímọ tí ó tọ́ ọ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.